Wo àwọn gbajúmọ̀ òṣèré tó jáde láyé láàárín oṣù díẹ̀ sẹ́yìn. Yorùbá bọ̀, wọ́n ní ènìyàn ò sunwọ̀n láàyè, ọjọ́ a bá kú là á dère. Ọ̀pọ̀ nínú àwọn òṣèré tíátà, pàápàá jùlọ àwọn tó jẹ́ Yorùbá, ló jáde láyé láìpẹ́ yìí, èyí tí ó jẹ́ ìyàlẹ́nu fún ọ̀pọ̀ ènìyàn. Ẹkún sọ lágbo àwọn òṣèré Yorùbá lópin ọ̀sẹ̀ tó kọjá nígbà tí ìròyìn kan jáde pé gbajúgbajà òṣèré tíátà àti adẹ́rìnínpòṣónú nì Tọ́lání Quadri Oyèbámijí, tí ọ̀pọ̀ ènìyàn tún mọ̀ sí Sisi Quadri, ti dágbére fáyé.
Lọ mú fọ́tò ìyá ọkọ ẹ wá. Ó mú fọ́tò ìyá ọkọ ẹ wá, ó rí kọ́ bí àyẹn ṣe máa ń rìn, bí àyẹn ṣe máa ń ṣe lára. Mo ní, ṣé ìyá ọkọ ẹ ní ọkọ ọlọ́kọ ẹ ti kú? Màá kọ́ ẹ lórin mẹ́ta. Mò ń bọ́kọ̀ sọ̀rọ̀ o, kó gbẹ́nu lé gànná, òpó márùn-ún, òpó márùn-ún ò ní tiẹ̀ ń bẹ̀ lọ́rùn.
Yàtọ̀ sí Sisi Quadri, ohun tó ṣeni láàánú ni pé àwọn gbajúmọ̀ òṣèré míì tí ayé gba tiwọn náà kú láàárín oṣù 6 sí oṣù 7 sẹ́yìn. Nítorí náà ni a ṣe ṣe àkójọpọ̀ wọn fún àwọn olólùfẹ́ wọn. Sisi Quadri ló jáde ní ọjọ́ 1 oṣù kẹta ọdún tí a wà ní inú rẹ̀ yìí. Adédèjì Adérẹ̀mí tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Ọlọ́fà Iná jáde ní àṣálẹ́ Ọjọ́bọ̀, ọjọ́ 4 oṣù kìíní ọdún 2024.
Àwa ara wa rà mí síra wa, àwa ara wa náà ni o. Wọn á ní ẹ̀wà òpóhùn òkun kòkò. Àwọn èèyàn tí ń bẹ ń di àrò ni ọ̀mẹ́nu dúró. Àwọn aṣojú wa ńlẹ̀, àwọn ní òǹdáná tí ń bẹ ń di àrò, ẹnu wọn ò dúró.
Musiliu Ajíkanlẹ̀ tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Buffalo jáde ní ọjọ́ 31 oṣù keje ọdún 2023.
Ṣùgbọ́n èmi Buffalo. Oníyanrìn ilé ọ̀dọ̀ wa lẹ́gbẹ̀ẹ́ Abẹ́bí.
Murphy Àfọlábí tóun náà jẹ́ gbajúgbajà òṣèré tíátà Yorùbá náà jáde láyé ní ọjọ́ Àìkú, ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2023.
Tí ì tó oṣù 2 tí mọ́tò yẹn parẹ́, ah, mo wúra mi, èmi Lukman Raji apọ̀ Bọ́sẹ̀ Adésànyà, ó ti yé apọ̀nú mọ́tò, but adúpẹ́ pé nǹkan kan ò ṣe ẹnìkankan nínú wa. Ìjọ yẹn ló kọ́kọ́ jẹ́ ìjọ ìbànújẹ́ pé ah, ìwọ Ọlọ́run, má má jẹ́ kí n rí fìkàngbà kan.
Ọ̀gbẹ́ni John Okafor tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Mr Ibu náà jáde ní ayé ní ọjọ́ 7 oṣù kẹta ọdún 2024.
If you drag people up, drag as many as you can, so that as you forge ahead, you see people who hold you that they no, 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 you can't. And push you further.
Kí ọba òkè kó dúró ti àwọn ẹbí tí wọ́n fi sílẹ̀ láyé lọ. Ọjọ́ Àyàn Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.